Ìyá Kàsẹ́ẹ̀tì, èèyàn rẹ̀ la pè ẹ́, àmọ́ pé alábùkù ìyá ni ẹ́, ó sì ti dàgbà. Ṣó wá yẹ ká máa disrespect irú ìyá yìí? A máa máa disrespect ẹ.
Àwọn lọ́ọ̀yà charge and bail àtàwọn Fúlàní tẹ́ ẹ kó wá, táwọn náà borí lẹ́lẹ́lẹ́, wọ́n promise yín páwọn ò ní lé yín lù ú, àwọn ò ní lé yín níbi ẹ jókòó sí, ẹ wá bá wọn jẹ́rìí irọ́. Yunus, ẹ ṣèyí tán, ẹ ṣèyí tán láàrin mùsùlùmí, ojú òtì yín. Tí Yusuf Adépọ̀jù bá wà lẹ́yìn Yunus.
Ìyá pósí, ìyá casket, a máa disrespect ẹ because ọ̀rọ̀ tó ń sọ, ẹjọ́ ẹ jẹ́ kó kàn lára, bó tẹ̀ jẹ́ pé tàkọ́kọ́ kàn lára, torí àwọn tó send voice sí wọ́n padà play ẹ̀ fún mi. Àkọ́kọ́, kí ló kan ìyá Kàsẹ́ẹ̀tì pẹ̀lú ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́? Tó o bá fẹ́ jẹṣẹ́ bàbá wa Ọba Ghandi, ìyẹn ò torí ẹ̀ pé kó wá lọ́ọ́ ti bàbá wa Ìmáàmù Ògbómọ̀ṣọ́ mọ́, torí a ti mọ̀ yí pé ìwọ ìyá yìí, ọmọ mẹ́fà, bàbá mẹ́fà ni ẹ́.
Ṣì nìyẹn, ìyá Kẹsẹ̀ ti gbọ́ àwọn ṣe òbò ẹ̀rùn. Kí ló rùn? Òórùn òbò ya Kẹsẹ̀ tí yóò rùn. Kí ló rùn? Òórùn òbò ìlímà òórùn. Lọ́fọ̀bù ẹ, lọ́fọ̀bù wèrè ẹ tó rùn.
Ní ti ń túmọ̀ sí pé olóṣó ni ìyá Kàsẹ́ẹ̀tì. Àkọ́kọ́, ó sọ wípé ẹ kí àwọn bàbá kí wọ́n lọlé Ayílára ṣe la ibi ó yẹ kó o ṣe findings ẹ dáadáa. Ibi tí wọ́n ti ṣe program 3 years yẹn, ibo ni wọ́n ti ṣe? Ṣé kìí ṣe ilé Ayílára ni? Wá béèrè, ibo ni bàbá ìmọ̀ọ́mù, ibo ni wọ́n máa ń dé sí tí wọ́n bá fẹ́ lọ jímọ̀? Ṣé kìí ṣe ilé Ayílára? Ìyá Kàsẹ́ẹ̀tì, nǹkan ṣe yín lọ́pọlọ ẹ̀ yàtọ̀ sí Ṣùbẹ́rù. Kò sì sí ohun tí a fẹ́ sọnú ọ̀rọ̀ yìí ojú wípé ìyá tí ò wúlò ní yín, ẹ wúlò fọ́mọ, ẹ wúlò fẹ́ bí. Wọ́n dì yín torí pé wọ́n ti dì yín mẹ́rù lọ sí Germany nísìnyí. Ẹ ti believe pé ẹ lè máa ṣẹnu wọ́yọ̀wọ̀yọ̀ pẹ̀lú pàǹdà tẹ́ ẹ dì sétí.
Tán wá jẹ́rìí sí pé àwọn lẹ́bí ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ Yunus, àwọn lẹ́bí Ayílára àti Fúlàní àtàwọn Yorùbá lòbú. Ṣé n tẹ́ ń ṣe yẹn ṣó wà nú ẹ̀sìn Islam?
Tẹ́bí bá ń pa yín, ẹ̀ẹ́dẹ̀ wá nǹkan míì ṣe. Ṣe bẹ́ẹ̀ ń fọlẹ̀ ní Germany ni? Ẹ̀ẹ́dẹ̀ máa lọ fọlẹ̀ yín, àbí gbogbo pàǹdà wèrè tẹ́ kó sétí kò jẹ́ kó rí yín ó pé ni. Wọ́n máa wíru, ẹ̀ máa wíru torí ń tẹ́ fẹ́ jẹ. Ìyá casket, ẹ̀ nílàákàyè o pẹ̀lú ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ tẹ́ ẹ̀ ń dá sí yẹn o. Èmi sì ti sọ fún yín pé èyí tí mo kọ́kọ́ ṣe fún yín lákọ̀ọ́kọ́ pé tẹ́ ẹ bá máa ṣe míì, tẹ́ ẹ bá tún ṣe míì, a máa ja yín sí wòwò, àṣírí yín a máa tú síta tí gbogbo ayé máa mọ̀. Torí ìwà wèrè tẹ́ máa ń wù láti kékeré, ẹni ọkọ àwọn èèyàn wá láti Ìlòbù. Ṣé nítorí wípé bàbá wa Yusuf Adépọ̀jù, nítorí wípé wọ́n ti support mọ́ọ̀mù Ògbómọ̀ṣọ́ ló jẹ́ kẹ́ máa wá ṣẹnu wọ́yọ̀wọ̀yọ̀ sí mọ́ọ̀mù? Tẹ̀yìn àti bàbá wa Yusuf Adépọ̀jù, tẹ́ bá ní clash láàrin ara yín, ẹ̀ẹ́dẹ̀ yanjú ẹ̀ láàrin ara yín. Kí ló wá dé? Kí ló wá dé tẹ́ wá fẹ́ lọ mọ́ bàbá wa ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ lẹ́sẹ̀? Tẹ́ wá torí ẹ̀ tẹ́ ń ṣẹnu wọ́yọ̀wọ́yọ̀, a máa wíru ọmọ ẹ máa wíru. Bàbá wa Saheed Shittu ọkùn ti sọ pọ́pọ́lọ yín ti lọ́ngbà kan, àwa rò pọ́n ń parọ́ ni.
Ìyá yóò gbádùn mọ́ ara ṣẹ́ni bóyá máa ń bá gbogbo àwọn èèyàn tó máa ń dá sí gbogbo ọ̀rọ̀ ló máa dá sí, torí pé ọpọlọ ẹ̀ ò ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́ mọ́. Ọpọlọ ìyá yìí kò ṣiṣẹ́ bó ṣe yẹ kó máa ṣe kí ni o, kó máa ṣiṣẹ́ mọ́. Ìyẹn tó bá ti ronú brain yẹn, ó lè ṣe mistake, ó lè wrong, ó ń tẹ̀lé wrong yẹn lọ ni, ó lè right, ó ń tẹ̀lé right yẹn lọ ni. Àṣàmà ìròrí burúkú la máa wá sí lórí, torí kí ni o, kò gbádùn.
Ìsìn mo ṣẹ̀ wá rí i pé lóòótọ́ ọpọlọ ìyá ẹ̀ ó ti lọ. Ànábì sì ti sọ sọlá sọlá, ó ní téèyàn bá ti wọ 60 years, ẹ má máa pè é dá sọ̀rọ̀ mọ́, torí làákàyè ẹ̀ ti máa kúrú, làákàyè yín ti kúrú. Ìyá Gàsẹ́ẹ̀tì, ìyá ọlọ́kọ mẹ́fà, ọmọ mẹ́fà, ẹ mọ ohun tẹ́ ń ṣe, nǹkan ṣe yín ní làákàyè. Kẹ́ ẹ wá sọ pé dídí ṣífù ìmọ̀ọ́mù ló ń pa ọ́, tún ń pa irọ́ pẹ̀lú wípé wọ́n sọ wípé àwọn ọmọ wọn ó da. Bàbá tí ń sọ̀rọ̀ yìí, ẹ wò ó sí bàbá wa ìmọ̀ọ́mù, ṣé wọn ò jọra?
Wọ́n alá sọ̀rọ̀ o, wọ́n á wò pé láàrin gbogbo wọn kí ni sọ.
Ìbéèrè ni wọ́n á béèrè pé sẹ́yìn mọ̀ mí? Ọlọ́mọ ẹ̀yin ńkọ́? Ọlọ́mọ ká ìwọ ńkọ́? Ọlọ́mọ ká ọmọlé ibo ni ọmọlé alára tí òru dúró níbẹ̀, nítorí pé àjọ ń ṣèpàdé ni with evidences. Àjọ ń ṣèpàdé ni o, family meeting, ìpàdé ayélujára o, kì í ṣe club o. Àbùràtí Akóredé tẹ́lẹ̀ tó dúró síwájú yìí, èmi ní chairman àwọn Ayílára descendant family ní Badagry. Èmi ni. So èmi yẹn náà ni wọ́n máa connect láti bá àwọn èèyàn wa sọ̀rọ̀. Èmi yẹn náà ni wọ́n máa connect láti kó gbogbo èèyàn àwa wá láti ṣe meeting ní Ayílára lókè àgbẹ̀dẹ. Gbogbo minute wa dáadáa ó wà ń bẹ̀ o. On record, a ní copy tiwa. Eléyìí tá à ń san sí báńkì, a ní tellers wa. Pictures àjọ ọjà ó wà ń bẹ̀. Ìkòyí dè níbi tá a ti ṣẹ̀ wá. Àjọ bẹ̀rẹ̀ plan family house tá a fẹ́ kọ́ bẹ̀ ni.
Tẹ́ ẹ bá gba owó, ẹ̀ẹ́dẹ̀ ṣe findings owó tẹ́ ẹ gbà dáadáa. Abẹ́rù gbọ́kọ̀ máa ń gbowó, akọ̀ bọ́ sẹ́nu, á máa lanu mọ́ ọ̀rọ̀. Ìyá kàsẹ́ẹ̀tì, àbí kí náà ń pè yín, ẹ̀yin atókù má kú, amọ̀nà ọ̀run má lọ. Tẹ́ ẹ wá ń ṣe rádaràda lórí social media, ṣọ́wọ́n ọmọ yín ò tẹ́ ẹ gbọ́dọ̀ pè yín ni pé ìyá wa yìí, ẹ̀ ń dojú tì wá? Abẹ́mọ̀ pé ẹ̀ ń dojú tì àwọn ọmọ yín ni. Ẹ̀yin tẹ́ ẹ láṣìírí láṣìírí ńlá táyé ò gbọ́dọ̀ máa gbọ́ irú yín, ẹ̀yin wá ń jáde, ẹ̀ ń fẹ́ máa wá sọ̀rọ̀ lé onílé.
Kìsẹ́ ti gbọ́ àwọn ṣe òbò ẹ̀rùn. Kí ló rùn? Òórùn òbò ya kìsẹ́ẹ̀tì òórùn. Kí ló rùn? Òórùn òbò ìlímà òórùn.
Ṣé a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lé yín ní ìsinsẹ́ ẹ̀ ní bẹ̀rẹ̀ sí ní sunkún, àbí kẹ́ ẹ lọ pokùnso gan? Abẹ́ rò pé àmọ̀tán yín ni irú yín. Gbogbo ẹ rò pé gbogbo ọ̀rọ̀ lẹ gbọ́dọ̀ máa yọ ẹnu sí. Ṣé gbogbo ọ̀rọ̀ lèèyàn yọnu sí ni? Ẹ tún wá fẹ́ yọnu sọ̀rọ̀, ó tún wá jẹ́ ọ̀rọ̀ chief ìmọ̀ọ́mù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́, Ṣéwù, lọ́rọ̀ tó ti parí, lọ́rọ̀ tí bàbá wa ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ tí wọ́n ti yanjú, tí bàbá wa ọba Ghandi tí wọ́n ti ń yanjú ọ̀rọ̀ nírú yín, ìyá kàsẹ́ẹ̀tì, ìyá casket, ìyá pósí, irú yín wá jáde, ẹ̀ tún sọ ìṣẹ́nu wọ́n yan wọ́n yan. Gbogbo yín ṣàfẹ́ cash out. Tẹ́ bá ti rí bẹ́ẹ̀ tajà mọ́, ẹ máa wá wá, báwo ni mo ṣe fẹ́ tajà o, báwo mo ṣe fẹ́ tajà o, ta ni mo fẹ́ bú o, ta ni mo fẹ́ sọ̀rọ̀ sí o? Ṣé bàbá ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ wọ́n ń ṣẹgbẹ́ lákù bàbá lákù bàbá yín ni? Ìyá kàsẹ́ẹ̀tì, bàbá wa ìmọ̀ọ́mù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́, ó lè kéré lọ́jọ́ orí, oyè yẹn ṣó ṣẹgbẹ́ bàbá lákù bàbá ẹni tírú wọ ìyá yìí wá ń jáde tó ń sọ̀rọ̀ sí mọ́ọ̀mù Ògbómọ̀ṣọ́? Ìyá pósí, ẹ jẹ́ kó rí yín pé mo sọ níjọ ní fídíò mi tí mo kọ́kọ́ ṣe, mo ní kó o ṣọ́rẹ́. Èmi ò mi kì í disrespect àgbàlagbà, àmọ́ àgbàlagbà tó bá ti ń ṣe rádaràda, á máa disrespect ẹ ní, torí ẹ sí nínú ẹni téèyàn lè pọ́nlé. Ìyá kàṣẹ́ẹ̀tì ò sí nínú ẹni téèyàn lè pọ́nlé, torí pé làákàyè yín ti lọ. Saheed Shittu wọn, bàbá wa Saheed Shittu, wọ́n ti sọ, wọ́n ní làákàyè yín ti lọ. Gbogbo ẹni.
Yóò gbádùn mọ́ ara ṣẹ́ni bóyá máa ń bá gbogbo àwọn èèyàn tó máa ń dá sí gbogbo ọ̀rọ̀ ló máa dá sí, torí pé ọpọlọ ẹ̀ ò ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́ mọ́. Ọpọlọ ìyá yìí kò ṣiṣẹ́ bó ṣe yẹ kó máa ṣe kí ni o, kó máa ṣiṣẹ́ mọ́. Ìyẹn tó bá ti ronú brain yẹn, ó lè ṣe mistake, ó lè wrong, ó ń tẹ̀lé wrong yẹn lọ ni.
Tó bá ti support mọ́mù Ògbómọ̀ṣọ́, tó bá ti jẹ́ ẹ̀wọ̀n tẹ́ ń bájà, ẹ̀ máa wá jáde síta. Bàbá wa Yusuf Adépọ̀jù jà, kí ló wá kan bàbá wa ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ pẹ̀lú ẹ̀? Tẹ́ bá ń bá Saheed Shittu jà, kí ló kan bàbá wa ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ pẹ̀lú ẹ̀? Tẹ́ bá ń bá bàbá wa oníyàwó mẹ́ta jà, kí ló kan bàbá wa ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ pẹ̀lú ẹ̀? Tẹ́ wá nítorí ẹ̀ tẹ́ ń sọ wọ́n wọn. Tẹ́ bá dẹ̀ fẹ́ kí bàbá wa ọba Ghandi kí wọ́n jẹṣẹ́ ẹ̀yìn, ẹ̀ dẹ̀ pé wọ́n wọ́n náà wọn pé, "Bàbá, mo fẹ́ kẹ́ ẹ jẹṣẹ́ mi," torí àmọ̀ pé olóṣó ni. A sì ti gbọ́ ìjà tó wà láàrin ẹ̀yin àti bàbá wa Yusuf Adépọ̀jù. Ẹ jáde, tí ó bá jẹ́ irọ́ là ń pa, ẹ jáde síta, ẹ sọ. Wọ́n ní torí pé bàbá wa Yusuf Adépọ̀jù wọ́n hands, ẹ dẹ̀ gbé súnmọ́ wọn, bàbá náà wọn ò ṣe àwọn òǹjẹṣẹ́ irú yín.
Níjọ́ tó ṣẹlẹ̀ náà, ó ní kán máa lọ mú proof wá, proof orí burúkú o.
Wọ́n náà wọn ò ń jẹjẹ́ irú yín, torí ẹ̀ nínú ṣe ń bí sí bàbá wa Yusuf Adépọ̀jù. Dẹ́kọ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Tẹ́ bá ti wá rí wọn anywhere, tẹ́ bá ti rí wọn tó ti support èèyàn kan báyìí, ẹ máa bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀ nìyẹn náà jà ni. Ìyá kàsẹ́ẹ̀tì, ìyá casket, ìyá pósí, inú pósí ló yẹ kọ́rọ̀ yín ó lọ o, torí gbogbo àwọn tá a rí yìí, Yorùbá pọ́nbélé ni wọ́n, àwọn àwa mọ̀ wọ́n dáadáa, a mọ̀ wọ́n dáadáa. So wọ́n yìí ń ṣe Fúlàní tí wọ́n ń sọ yẹn. Ìwọ ìyá rọ̀dọ̀rọ̀dọ̀ yìí, ìwọ ìyá tó kú má kó àmọ̀nà ọ̀run má lọ. Ìwọ náà béèrè lọ́wọ́ àwọn ayílára tí wọ́n gbéṣẹ́ fún ẹ pé ìta ibi tí wọ́n ti ṣe prógámù yẹn, ìta abo, ṣé kì í ṣe ìtàlẹ́ ayílára? Wá béèrè lọ́wọ́ wọn yí pé, béèrè lọ́wọ́ wọn pé inú ilé tí bàbá wa tí wọ́n bá fẹ́ lọ jímọ̀ tí wọ́n máa ń kọ́kọ́ dé sí, tí wọ́n bá tẹ̀ tí ń bọ̀ láti jímọ̀, ibi tí wọ́n máa ń dé sí yẹn, ilé ibo níbẹ̀? Ṣé bẹ́ẹ̀ ń ṣe ilé ayélujára? Béèrè lọ́wọ́ wọn kó o tó wá jáde, kó o ṣẹnu papò. Ẹ̀rí bẹ́yìn ṣe rí lẹ́nu yín, ẹ ṣẹnu papò bíi kéètọ̀, ẹ wá sórí gbígbẹ. Ṣé bí màá ṣe pé kìíní tẹ bí ń wé orí ẹ rí bórí yín ṣe gbẹ, ẹ sì pé ayé làlájà, ẹ máa wá dé sábà kàṣà làájà nírú yín yìí. Ṣé ohun tí ànábì sọ fún yín ni pé ká tako ọmọ ìyá wa? Wọ́n ní innamal mu'minuna ikhwatun, pé àwọn ọmọ mùsùlùmí, àwọn tá a jẹ́ mùsùlùmí, ọmọ ìyá ni wá. Tẹ́ ẹ bá tẹ́ ẹ gbọ́ nǹkan kan, ṣó yẹ kẹ́ ẹ wá jáde kẹ́ ẹ máa wá tako ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́? Ó tún wá jẹ́ ìmọ̀ọ́mù gbogbo ìlú. Àwọn ọmọ yín ò lè ríbi dé sí o. Ìyá ẹni bá ti ń tako ìmọ̀ọ́mù gbogbo ìlú, gbogbo ìlú, àwọn ọmọ tiẹ̀ náà ò ní hàn láéláé. Ẹni bá ti ń ronú pé ẹni tó ga kó jábọ́, òun náà ò ní ga láéláé. Ìyá, àwọn ọmọ yín ò lè ríbi dé sí, torí wípé kí ni? Ẹ ti ń fẹnu bà tàwọn ọmọ yín jẹ́ látara pé kẹ́ ẹ máa yọ ẹnu sí ìmọ̀ọ́mù gbogbo ìlú. Ta ni yín? Ẹ̀ẹ́dẹ̀ rárá máa ṣiṣẹ́ agbálẹ̀ yín ní Germany tẹ́ ti ń ṣiṣẹ́ agbálẹ̀ yín, tẹ́ máa wá kó pàǹdà sétí. Ẹ rárá máa ṣiṣẹ́ agbálẹ̀ yín lọ. Ẹ̀yin ọmọ ìyá Kàsẹ́ẹ̀tì, ẹ pè ìyá Kàsẹ́ẹ̀tì, kẹ́ pé níbi tó ti ń gbọ́. Ẹ̀yin ọmọ ìyá Kàsẹ́ẹ̀tì, ẹ pè kó má jẹ́ kí ayé ó gbọ́ àṣírí yín. Gbogbo bí wọ́n ti ń bi yín káàkiri, tí wọ́n bi yín fún Fúlàní, tí wọ́n bi yín fún Haúsá, tí wọ́n bi yín fún Yorùbá, tí wọ́n bi yín fún káàkiri, gbogbo ẹ̀ lámọ́ o. Ẹ má jẹ́ á sọ ìtàn ìyá Kàsẹ́ẹ̀tì o. Ìyá Kàsẹ́ẹ̀tì, ẹ jẹ́ kó rí yín pé ẹ ti darúgbó, ẹ ti dàgbà, ẹ jẹ́ kó rí yín pé ẹ sí nínú ẹni tó yẹ kó máa sọ̀rọ̀ rárá. Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yìí, ọ̀rọ̀ tí ó kàbùkù bá yín ni, ọ̀rọ̀ tí ó jẹ́ kẹ́ ẹ tẹ́ látàyè lọ́dọ̀ọ̀run ni ẹ̀ ń sọ. Tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ tètè lọ mọ̀ ní ìsìn. Kọ́lọ́n kó jọ kó bá ṣàlàyé ṣàánú wa. Gbogbo àwa tá à ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní jẹ́ kétí wọ́n ó di ṣẹ́rí. Ìyá Kàsẹ́ẹ̀tì, ẹ bá wa ṣí ẹ kíní ìkókan lára, torí èmi mọ̀ pé ó máa ń fèsì. Ẹ jẹ́ kó fèsì fún mi. Kó bá jẹ́ pé gbogbo tí mò ń sọ yìí kì í ṣe òótọ́, pé ọmọ mẹ́fà, bàbá mẹ́fà, ẹni kó jáde kó wá sọ gbogbo mọ́ ṣe dì í mẹ́rù tó gbogbo ṣe gbẹ́ngbà tán wà ní kékeré, olóṣó ni wọ́n ń ṣe kiri gbogbo àdúgbò, kó wá sọ tí ò bá rí bẹ́ẹ̀. Irú yín, torí pé ẹ fẹ́ kí ọba Ghandi kí wọ́n jẹṣẹ́ yín, ẹ fẹ́ kí bàbá wa Yusuf kí wọ́n jẹṣẹ́ yín, wọn ò jẹṣẹ́ yín, ẹ sì ń bínú wọn kiri. Ẹ wá torí ẹ wá fẹ́ dọ́gbọ́n lọ kí ọba wa, bàbá wa kábíyèsí, kí wọ́n lè rò pé ẹgbà tiwọn. Bàbá wa ọba Ghandi, ìyá Kàsẹ́ẹ̀tì ò gbà ti yín o, irọ́ ló ń pa o. Abatẹnijẹ́ ní ìyá Kàsẹ́ẹ̀tì o, tí máa ń ronú kọ́mọ ọlọ́mọ ó jábọ́ ní ìyá Kàsẹ́ẹ̀tì o. Ẹ má torí pé n tó ń sọ yẹn kẹ́ ẹ torí ẹ̀rù pé ó gba ti yín, kò gba ti yín o. Ìyá Kàsẹ́ẹ̀tì ò gba ti yín rárá o. So kọ́lọ́n kó jọ kó má ṣàlàyé ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa, kọ́lọ́n má ṣàlàyé dúró tì wá, kó wà pẹ̀lú wa. Bàbá wa Sheikh Dr. Toliat Yunus Ayélára second, Ọlọ́run ní jó bàjẹ́ fún yín, Ọlọ́run sì ní jó dàrú fún yín, ayé ò ní sọ yín lẹ́nu aburú. Bàbá wa ọba Ghandi Afọlábí Orúmọgẹ̀gẹ̀, kábíyèsí, Ọlọ́run ní jó bàjẹ́ fún yín. Gbogbo tó ti ń dánú ọ̀rọ̀ yín, Ọlọ́run ní jó bàjẹ́. Bàbá méjèèjì ní inshallah bí kútúrà ti láì, Ọlọ́run yóò ṣe yín lọ́rẹ̀ ara yín, kò ní ṣe yín lọ́ta ara yín lágbára Ọlọ́run. Gbogbo àwọn tí wọ́n wá ń ju ẹnu káàkiri àgbáyé yìí, Ọlọ́run á bá wa dí wọn lẹ́nu, Ọlọ́run á bá wa dí wọn lẹ́nu. Ọlọ́run ní jó bàjẹ́ fún yín. Ọlọ́lá hílà hílàlá ọlọ́lá hawla wàlá quwwata illa billah aliyil azim. Akí bisimilahi rahman rahim. Bisimilahi káfí, bisimilahi shafi, bisimilahi mu'afi, bisimilahi lẹ́dí láyé adúgbò mọ́sùmù ṣe ń fi àgìdì bọ́lá fi sàmì wọ́wọ́ sẹ́mi olàlì nọ́sìrì mi lọ́lá wa fatu kọ́gbà bá ṣe mùmìnì wàlẹ̀ hawalu wàlẹ̀ akhiru wàsọ èrò wàlẹ̀ bátìnù wọ́wọ́ ala kulli shay'in qadir la hawla wàlá quwwata illa billah aliyil azim. Salamu alaykum.